Ìpínlẹ̀ Èkó Sanwó-Olú must come out now, káwọn náà sọ̀rọ̀ báwọn ìpínlẹ̀ tó kù ṣe sọ̀rọ̀. Now, àwọn ọmọ Yorùbá tó wá nílùú wọn láwọn ò fẹ́ sàríà, kí wá lẹ́jọ́ mẹ́? Because ẹ bá rí ariwo yìí, just look at it. Wọ́n gbìyànjú lọ́yọ̀ọ́, wọ́n rí pé tọ̀yọ́ ò work, wọ́n lọ sí ìpínlẹ̀ Èkìtì. Àwọn tìpínlẹ̀ Èkìtì dìde pé àní gbà, kò sí tó jọ, kó tó di pé ọba pa láṣẹ fún wọn pé gbogbo ẹni tí bá gbogbo ẹni committee àti committee náà bá gbé kalẹ̀ pé kí wọ́n tètè túká kíákíá, kó tó di pé wọ́n pa náà sàríà nípínlẹ̀ Èkìtì. Now, Èkó ni wọ́n tún dé báyìí sí. Ó ṣe jẹ́ wá jẹ́rù àsìkò yìí làwọn pariwo sàríà, sàríà, sàríà. Kí ló kàn wá lẹ̀ Yorùbá pẹ̀lú sàríà? Tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pure Muslim ló wà ńbẹ̀, nobody will against it. A ti mọ̀ pé yín ara yín, ẹ̀yin Muslim náà ni ó pè yín ni. Kéèyàn kan wá lọ Saudi nsìn, kó ní ká má lo sàríà ńbẹ̀, ṣe rí pé wọ́n ènìyàn yẹn ó kọjá ìyá ara ẹ̀? Àbí kéèyàn kan lọ Sàǹfàrà, kó ní ká má lo sàríà, kó kan wá. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Mùsùlùmí, and that is the fact. Ọba tó gbà yàn létí ẹ, wọ́n ti padà gbà béèlì ẹ̀. According to information tó tẹ̀ wá lọ́wọ́, ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ọba yẹn wá ń sá kolobá kolobá kiri. Ó fẹ́ lo tàwọn ọlọ́pàá kó gbàgbẹ́ wọlé, wọ́n ní kò sí tó jọ, wípé anything tó bá máa ṣẹlẹ̀ láwùjọ ọ̀rọ̀ ọba yẹn, àtọ̀dọ̀ IG láti ìlú Àbújá ni ó dà ti gbọ́dọ̀ wáyé. Ọ̀rọ̀ tí kọmíṣánná kò gbà, wọ́n fẹ́ tẹ bọ́tìnì sọ́dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan náà. Ẹ máa rí wípé nígbà tí wọ́n fẹ́ dìbò, ṣé ọdún 2022 kọ́ nìyẹn, ìbò tó gbé àwọn ààrẹ tó wà ńbẹ̀ báyìí wọlé, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde nígbà yẹn tí wọ́n against Muslim Muslim, bẹ́ẹ̀ ni Muslim Muslim ticket. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé Muslim Muslim ticket yìí máa bímọ kan. Ṣé ọmọ táwọn èèyàn sọ pé ó fẹ́ bí náà kọ́ ló ti ń bí? Tẹ́ bá gbàgbé, ní around December lọ́dún 2024, wọ́n gbé banner kan gbàgàdàgbàgàdà síwájú Central Mosque ní Lẹ́kí. Kí dẹ̀ ló wà ní banner yẹn tó jẹ́ pé gbogbo ayé ló dìde ńgbà yẹn ni wọ́n sọ̀rọ̀ pé à gọ́ọ̀nà Èkó, ẹ gbọ́dọ̀ gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, àwọn ará bíi fẹ́ dàlúrú, wọ́n fẹ́ bàlú Èkó jẹ́ ni. Kí ló wà lára banner yẹn? Ẹ̀yin èèyàn lè Google ẹ̀ ń sìn wípé ní tí wọ́n gbé síbẹ̀, "Jesus is not God." Àwọn ẹlẹ́sìn kan dẹ̀ gbàgbọ́ tí wọ́n ní Jesus is God lọ́dọ̀ tí wọ́n. Ẹ kí wá ló wá kan Muslim pẹ̀lú pé Christian is not, Jesus is not God? Àwọn agbè síwájú mosque wọn, wọ́n gbé síbẹ̀ gbàgàdà gbàgàdà ọ̀ǹtì táwọn èèyàn tó ké pè ìjọba, táwọn èèyàn tó sọ̀rọ̀ ni wọ́n tó lọ yọ banner yẹn kúrò mẹ́. The same mosque tí wọ́n gbé "Jesus is not God" tí wọ́n fẹ́ fi dá wàhálà ńlẹ̀, fi tọ́ àwọn Kìrìsìtẹ́nì ńgbà yẹn, the same mosque yìí náà ni wọ́n tún fi ń sọ̀rọ̀ sàríà ń sọ wípé ìlú Èkó ló yẹ kó jẹ́ central, ló yẹ kó jẹ́ headquarter gbogbo ọmọ Yorùbá. Ìlú Èkó rè, ilẹ̀ Yorùbá ni. There is nothing tí èèyàn kan lè ṣe. Èmi rántí gbà táwọn wà kéékèèké, tá ìjọ ọmọ kéékèèké, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ̀ lè dá wa mọ̀ yàtọ̀. Bọ́ bá ń sọdún mùsùlùmí, gbogbo wa ó jọ ṣe kí ni, àjọ máa jẹun pọ̀ láàmú yájúlé ara wa, a suspect ara wa, àwọn mùsùlùmí pé wọ́n ń sọmọ ìyá wa. Bọ̀ ń sìn, wọ́n ti bá a débi wípé mùsùlùmí àti mùsùlùmí nìkan ló mọ ìyá. Ìwọ tó bá ti ń ṣe mùsùlùmí, ó ń sọmọ ìyá wọn. Ọ̀rọ̀ oníṣàríà kò ṣe ṣàríà yìí, àwọn ará bíi wọ́n mean business gidi ni o. I'm telling you the reality. Wọ́n mean business yẹn gidigidi pé nílẹ̀ Yorùbá ṣẹ́ pé sàríà gbọ́dọ̀ gbòde ni. Now, mo ní àwọn fọ́nrán kan bíi tí màá fi hàn ẹ̀yin èèyàn. Lọ́jọ́ Friday tó kọjá kọ́ nìyẹn, mosque kan bẹ ní Lẹ́kí nílùú Èkó. Ó dà pé Lẹ́kí Central Mosque ni wọ́n pe mosque yẹn ní Lẹ́kí. Ibẹ̀ ni ìmáàmù wọn ló ti sọ̀rọ̀ pé ó yá o, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹni olóṣèlú tí ò bá ti ní fọwọ́ sí sàríà, tí ò ní support òfin sàríà, ẹ̀yà ẹ má dìbò fún o. Ṣẹ̀rí fọ́nrán yẹn ń bẹ́ẹ̀ bí màá gbìyànjú kí n fi hàn ẹ̀yin èèyàn kẹ́ ẹ gbọ́. Àfáà yẹn tó wá dé lẹ́kọ̀ọ́ kan, ó wá ní kódà ibi tó ti yẹ kí sàríà gbilẹ̀ gan jù, ìlú Èkó ni. Kí ni rísì tó fi yẹ kí sàríà kó gbilẹ̀, Kó rẹ́sẹ̀ wálẹ̀ nílùú Èkó. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Now, ẹ̀yin èèyàn, má gbàgbé o, ìpínlẹ̀ Ọ̀yọ́ alákọ̀ọ́kọ́, àwọn ọmọ Yorùbá yarí, gómìnà náà ní kò sí tó jọ. Wọ́n kò nípínlẹ̀ Ọ̀yọ́, ó di ìpínlẹ̀ Èkìtì. Nǹkan kan tiẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ kí bàbá ìyá àwọn ọba ń bẹ̀ àti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì kí wọ́n tó yarí kan tó tó panẹ́. Àtúnkò ń bẹ̀ yẹn báyìí, ìlú Èkó ló tún kàn báyìí pé sàríà nílùú Èkó. Now, mo fẹ́ gbé wa dé àwọn ibì kan lónìí lórí ọ̀rọ̀ yẹn. Àwọn antecedent kan wà tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ focus lé lórí. Now, kò sẹ́ni tó ní ẹni tó bá fẹ́ lo sàríà kan mọ́ lò ó, ṣùgbọ́n kì í ṣàwùjọ tá a ti ní Kìrìsìtẹ́nì, tá a ti láwọn ẹlẹ́sìn àbáláyé. Tó bá jẹ́bi tó yẹ pé àwọn pure Muslim ló wà ń bẹ̀ ni, ẹ máa lo sàríà lọ, kò sẹ́ni tí ó sọ̀rọ̀. Ẹ wò ó, ìyẹn ìkan. Ọ̀rọ̀ méjì mo fẹ́ ká gbé yẹ̀wò. Ẹlẹ́ẹ̀kejì, ọba Sẹ̀míù olórílẹ̀ Ifọ̀ tí wọ́n lé dànù lórí ìtẹ́, ó ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n o, ṣùgbọ́n ọba yẹn wá ń sá kolobákolobà kiri pé bórí ìtẹ́ ò ṣe ní bọ́ lọ́wọ́ òun. Àwọn bọ́lọ́bà yẹn tẹ bọ́tì dé gbogbo ẹ̀ fọ́nrán bẹ́ńbí náà tẹ máa gbọ́ àwọn àlàyé kan lẹ́kùnrẹ́rẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá ń ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wáyé. Àwọn kankan ti ń sọ wípé à ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fegbó lé tó tó ọ̀rọ̀ yìí kí wọ́n tó dá ọba yẹn padà sórí ìtẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, wọ́n ní kò sí tó jọ, ọba yẹn ò tún padà sórí ìtẹ́ mọ́. Ìrànlọ́wọ́ kan tẹ́ ṣe fún wa báyìí wípé ẹ máa bá wa share ètò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ó kàn wọ́n lára kí everybody kàn mọ̀ wípé ọ̀rọ̀ sàríà yìí, nǹkan mi ń bẹ ń bẹ. I'm telling
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
you. Màá dẹ̀ fún yín ní àwọn antecedent kan. Ibi tí màá ti bẹ̀rẹ̀ yóò fẹ́ ṣe kinní díẹ̀, torí wípé ẹ máa rí wípé, ṣe rí pé ọ̀rọ̀ sàríà táyẹ̀ ṣe wọ́n ń pariwo tá à ń pariwo nísìn, kí ló fà á tó fi jẹ́ time yìí ni wọ́n ń pariwo sàríà? Ẹ máa gbọ́rọ̀ lórí ẹ̀, because tẹ bá wọ ọ̀rọ̀ tó ṣe rí sìn, ẹ máa rí pé plan work, nǹkan tí wọ́n ti ń ṣètò, tí wọ́n ti plan lẹ̀ tó ti pẹ́, àwọn ètò tí wọ́n ti ń ṣe lẹ̀ tó ti pẹ́, reason tó fi wá jẹ́ wípé àkókò yìí náà fi lẹ́nu fi wá kò tí wọ́n gbé tìpínlẹ̀ Ọ̀yọ́ jáde, tí wọ́n gbé tìpínlẹ̀ Èkìtì, tìpínlẹ̀ Èkó là tún gbọ́n sí, tí wọ́n pè, tí wọ́n sọ wípé à ìjọba gbọ́dọ̀ tètè kí wọ́n gba ọ̀rọ̀ àwọn rò kí sàríà ó fẹsẹ̀ múlẹ̀ gan, pé torí pé ìlú Èkó gangan ló yẹ kó ti múlẹ̀ jù. Ẹ máa wá gbọ́ àwọn reasons wọn tó fi jẹ́ pé ìlú Èkó ló ti jẹ́ kí sàríà kó múlẹ̀ jù. Now, láì gbà wá lákòókò, ẹ já bẹ̀rẹ̀ báyìí, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọba orílẹ̀ Ifọ̀ tí wàhálà yẹn ṣẹlẹ̀, tí gbogbo ayé, bàbá tó ọba tó gbà yẹn létí, wọ́n ti padà gbà béèlì ẹ̀. According to information tó tẹ̀ wá lọ́wọ́, ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n ọba yẹn wá ń sá kolobá kolobá kiri. Ó fẹ́ lo tàwọn ọlọ́pàá kó gbàgbẹ́ wọlé, wọ́n ní kò sí tó jọ, wípé anything tó bá máa ṣẹlẹ̀ láwùjọ ọ̀rọ̀ ọba yẹn, àtọ̀dọ̀ IG láti ìlú Àbújá ni ó dà ti gbọ́dọ̀ wáyé. Ọ̀rọ̀ tí kọmíṣánná kò gbà. Wọ́n fẹ́ tẹ bọ́tìnì sọ́dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan náà. Ẹ má jẹ́ ohun tó pọ̀, ẹja ọgbọ́n ilé iná tàbá gbọ́ ilé, àlàyé mi yóò yẹ ìyẹn wa.
Adéwálé Ògúnjọbí sí lọ́sẹ̀ tó kọjá kì.
Í ṣe ẹ̀wọ̀n ọlọ́jọ́ pípẹ́.
Ẹ máa ṣí àìtó Ẹ ṣeun.
Ohun tó sọ ọ́ di èrò ẹ̀wọ̀n lọ́jọ́ náà ni pé wọ́n gba béèlì ẹ̀, àmọ́ ọba náà kò tètè rí àwọn tí yóò dúró fún un. Ní báyìí wọ́n ti dúró fún un, ó sì ti jáde kúrò.
Ẹ jọ̀ọ́, ṣe ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́, ẹ máa bá ń comment ẹ jọ̀ọ́.
Àmọ́ eré bí kò ṣe ní padà sí ẹ̀wọ̀n ọlọ́jọ́ gbọgbọrọ gan lókùn tó ń sá kiri báyìí.
Mi ì rí comment kankan.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni rí òun, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ gba ọ̀nà orílẹ̀ Ifọ̀ lọ, pé tí wọ́n bá gbúròó ẹ̀ lápá ibẹ̀, ìjọba yóò yọ ọ́ pátápátá ni. Ṣùgbọ́n ẹjọ́ ẹ̀ wà ní kóòtù, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ọ̀nà méjì ni ọkùnrin náà ń ságbà báyìí. Àkọ́kọ́ ni bí yóò ti yanjú ara ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ohun tó sì ń bá pàdé ni pé apá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọ̀làǹrẹ̀wájú Ògúnlọ́wọ̀ nìkan kò lè dáká ọ̀rọ̀ náà mọ́, nítorí Àbújá ni àṣẹ ti ń wá. Bí kinní náà yóò bá sì ṣe, olórí àwọn ọlọ́pàá pátá Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun yóò mọ̀, bẹ́ẹ̀ ni alukoro wọn Múyìwá Adéjọbí. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé kò sẹ́ni tó fẹ́ ṣàyà gbangba jáde sí ọ̀rọ̀ ọba Sẹ̀míù, nítorí níbi tí ọ̀rọ̀ ẹ̀ dé báyìí, ẹni tí yóò yọ níbẹ̀ bí tọ̀hún kò bá ṣọ́ra yóò kó bá ara ẹ̀ nígbẹ̀yìn ni. Wọ́n ní ọba náà ti wá ọ̀nà láti rí Aláké ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀. Ohun tó fẹ́ sọ fún ọba ńlá náà kò yé ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn ẹmẹ̀wà ọba náà kò jẹ́, torí gbogbo àwọn tí wọ́n lè mú wọ ààfin Sòsé ni wọ́n ti jìnnà sí i. Kò sẹ́ni tó fẹ́ rí ìbínú ìjọba Ògùn tàbí ti gómìnà wọn ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n sọ pé òru ni ọkùnrin ọba náà fi ń rìn kiri báyìí, tó ń wá ibi tí yóò bá wọ ọ̀rọ̀ náà lójú. Àmọ́ kinní náà kò tí ì ṣeé ṣe fún un, nítorí gbogbo ibi tó ń kọjú sí ni ọ̀nà ti ń dí. Kò sí ẹni tó fẹ́ kí ọrùn ara ẹ̀ sínú okùn ọ̀rọ̀ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Àti pé lójoojúmọ́ ni àwọn àṣepamọ́ àwọn nǹkan aburú míì tí ọba yìí ti ṣe ń jáde sí gbangba. Àwọn míì sì gbàgbọ́ pé ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe ojú lásán, pé àwọn aburú tó ti ṣe sẹ́yìn ni Ọlọ́run torí ẹ̀ mú un. Tọ̀ yìí lọ, nítorí yàtọ̀ sí pé Sẹ̀míù jọba, wọn ní ajagunbalẹ̀ ńlá ni, ó sì ní olórí wọn ní gbogbo agbègbè náà. Ọ̀pọ̀ ilẹ̀ ìjọba ló sì ti wọ̀, bó bá sì ti gba ilẹ̀ onílẹ̀, bí tọ̀hún bá jáde wọn yóò lù ú wọ tẹ̀sán ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ kí wọ́n tó dé àgọ́ ọlọ́pàá ni yóò ti fóònù wọn ní tẹ̀sán. Bí tọ̀hún sì débẹ̀, kò sí ẹni tí yóò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ìtìmọ́lé ni wọn yóò là á mọ́. Nítorí pé agbára ẹ̀ka àwọn ọlọ́pàá Ifọ̀ yìí tó jẹ́ gbogbo ohun tó bá fẹ́ ni wọ́n máa ń ṣe ló ṣe ń fọ́nnu nígbà tó fìyà jẹ bàbá àgbàlagbà nìní Abraham Ariola Love JP, pé òun lòun làwọn ọlọ́pàá gbogbo ní Nàìjíríà, ohun gbogbo tí òun bá sì ṣe àṣegbé ni. Ẹni tó fẹ́ kí wọ́n rí òun lẹ́gbẹ̀ẹ́ olórílé tàbí pé kí ọkùnrin náà wá bá òun, nítorí wọ́n mọ̀ pé wàhálà ní kí náà yóò dà, ohun tó lè gba aṣọ lọ́rùn àwọn ni. Ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo ibi tí ọba náà lè yà sí ló dí mọ́, pàápàá nígbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti fòfin dè é pé kò gbọ́dọ̀ pe ara ẹ̀ ní kábíyèsí níbì kankan. Nínú àṣẹ tí wọ́n pa fún yìí ni pé kì í ṣe ọba o, bẹ́ẹ̀ ni kò lè ṣe ohunkóhun bí ọba, kò sì gbọ́dọ̀ rìn sí gbèrègbèrè ààfin. Lóòótọ́ oṣù 6 ni wọ́n fún un. Wàhálà tó bá a báyìí ni bí oṣù 6 náà kò ṣe ní di títí ayé. Àwọn ajìjàgbara ti dìde lọ́tùn lósì. Ariwo tí wọ́n sì ń pa kiri báyìí ni pé kí wọ́n yọ olórílé kúrò nípò ọba títí ayé làwọn fẹ́. Àwọn ò fẹ́ ní ìlú náà gẹ́gẹ́ bí ọba mọ́. Wọ́n ní ewu ńlá ni bí ìjọba ìpínlẹ̀ Ògùn bá tún dá a padà gẹ́gẹ́ bí ọba orílẹ̀ Ifọ̀, nítorí aburú tí yóò ṣe yóò ju ti àtẹ̀yìnwá lọ. Àwọn yìí ní ìgbà àkọ́kọ́ ẹ̀kọ́ nìyí.
Gbogbo ọmọ Yorùbá ni wọ́n sọ wípé kò sáàyè, kò síbì kan tọ́ba tí ń dẹ́rù tọ́ba yẹn tó dánwò wò pé dandan ni kọba ó lọ. Ìyẹn ìkan now lórí ọ̀rọ̀ ọba yẹn ò nìyẹn. Now ìmíì tó tún wá ń bẹ ń bí.
Àáfàá tí bá ń tako kánísẹ̀ríà nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ òye ni àbó nífẹ̀ẹ́ nu, ọ̀rọ̀ òye àbífẹ́nu ń dààmú rẹ̀. Ṣẹ̀ríà ti wà láàrin wa, tó bá wọn kan bẹ tó yẹ pé kóòtù ṣẹ̀ríà court la nídìí fún, tá a bá wá ní kóòtù ká ní ṣẹ̀ríà panel àfi ká ní ṣẹ̀ríà court, pàápàá jùlọ nílùú Èkó yìí, center of excellence, ibẹ̀ gan ló yẹ kí ṣẹ̀ríà court ti bẹ̀rẹ̀. Èkó ló yẹ kó ní kọ́kọ́ ní ṣẹ̀ríà court of appeal ní gbogbo ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni gbogbo àwọn finance, Islamic finance houses, non interest banks, ibi yìí ni wọ́n fi ṣe kí ni, ibi yìí ni wọ́n ti jílẹ̀ jù. Ṣẹ̀ríà ò ní ṣe pẹ̀lú àwọn non Muslim tí ì bá ṣe mùsùlùmí, kò kàn wọ́n, kò kàn wọ́n. Àwọn mùsùlùmí nìkan ní ṣẹ̀ríà àbáwí. Ẹ̀dá kọ́rọ̀ òṣèlú yóò bá yẹ ẹja jó yé wọn. Bẹ́ẹ̀ náà wà ní àsìkò gbòní ń bọ̀ yìí, gbogbo ẹni tó bá wá báyìí kó n fẹ́ jẹ gọ́fúnà, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹjọ́ tọwọ́ bọ̀wé, Muslim communities, ẹjọ́ fọwọ́ bọ̀wé, ẹ bá wa sí ṣẹ̀ríà court ní gbogbo ilẹ̀ Yorùbá.
Èkó ni, Ọ̀ṣun ni, Ọ̀yọ́ ni, Èkìtì ni, Oǹdó ni. Ẹ bá wa ṣiṣẹ́.
Now, ládìjà gbogbo tí àfáà yẹn ń sọ ni wípé àwọn fẹ́ kí sàríà kó wà lẹ́kọ̀ọ́. Bí àtìbò bá dé, tákòókò bó bá dé, kí wọ́n jọ tọwọ́ bọ̀wé àdéhùn pé Èkó gan ni ó jẹ́ headquarter sàríà, torí pé bẹ́ẹ̀ ni àwọn báńkì mùsùlùmí náà fi ṣe headquarter, náà fi ṣe gbogbo ẹ̀. Now, àwọn ìbéèrè kan tẹ́mi kàn fẹ́ béèrè rí: ṣé country méjì náà rọ̀ nù Nàìjíríà ni àbí country mélòó? No, ṣe rí ibi tẹ́ ti máa mọ̀ pé Nàìjíríà wọ́, èmi ò rírú country bí ìlú yìí rí. Now, because ẹ bá gbọ́ analysis tí àfáà yẹn ṣe, àfáà yẹn sọ wípé òfin Nàìjíríà fọwọ́ sí wípé káwọn máa lo Sharia law nínú Nàìjíríà, pẹ̀tọ́ àwọn ni. Now, èmi ò tí ì wá rí rí orílẹ̀-èdè tó run to constitution. Ibi tẹ́ láti mọ̀ pé Nàìjíríà ṣe kí ni, ó wọ́, amókun ẹrù ẹ wọ́, amókun lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. That's why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wọ́n jọmọ Yorùbá gidi, wọ́n ń pariwo pé kí Yorùbá ó ṣe kí ni, kí wọ́n dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bó ní solution ọ̀rọ̀ Nàìjíríà? Àtẹ̀bádẹ̀wò bí nǹkan ṣe ń lọ tòótọ́, ṣe rọ́ ni? Kì í ṣe rọ́, kì í ṣe rọ́. Now, ẹ wá jẹ́ abojú ẹ̀yìn wò káwo bí tá a ti ń bọ̀, kábojú ẹ̀yìn wò káwo bí tá a ti ń bọ̀. Ẹ máa rí wípé nígbà tí wọ́n fẹ́ dìbò, ṣé ọdún 2022 kọ́ nìyẹn, ìbò tó gbé àwọn ààrẹ tó wà ńbẹ̀ báyìí wọlé, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde nígbà yẹn tí wọ́n against Muslim Muslim, bẹ́ẹ̀ ni Muslim Muslim ticket. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé Muslim Muslim ticket yìí máa bímọ kan. Ṣé ọmọ táwọn èèyàn sọ pé ó fẹ́ bí náà kọ́ ló ti ń bí? Because níbi tọ́rọ̀ dé dúró báyìí, èmi lérò pé, mo lérò pé ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó gan kí wọ́n ti kí àwọn àfáà yìí nílọ̀. Now, ẹ tún jẹ́ ń gbé yín padà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní around December lọ́dún 2024, wọ́n gbé banner kan gbàgàdàgbàgàdà síwájú Central Mosque ní Lẹ́kí. Kí dẹ̀ ló wà ní banner yẹn tó jẹ́ pé gbogbo ayé ló dìde ńgbà yẹn ni wọ́n sọ̀rọ̀ pé à gọ́ọ̀nà Èkó, ẹ gbọ́dọ̀ gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, àwọn aráabí fẹ́ dàlúrú, wọ́n fẹ́ bàlú Èkó jẹ́ ni. Kí ló wà lára banner yẹn? Ẹ̀yin èèyàn lè Google ẹ̀ ń sìn wípé n tí wọ́n gbé síbẹ̀, "Jesus is not God." Àwọn ẹlẹ́sìn kan dẹ̀ gbàgbọ́ tí wọ́n ní Jesus is God lọ́dọ̀ tí wọ́n. Ẹ kí wá ló wá kan Muslim pẹ̀lú pé Christian is not, Jesus is not God? Àwọn agbè síwájú mosque wọn, wọ́n gbé síbẹ̀ gbàgàdà gbàgàdà ọ̀ǹtì táwọn èèyàn tó ké pè ìjọba, táwọn èèyàn tó sọ̀rọ̀ ni wọ́n tó lọ yọ banner yẹn kúrò mẹ́. The same mosque tí wọ́n gbé "Jesus is not God" tí wọ́n fẹ́ fi dá wàhálà ńlẹ̀, fi tọ́ àwọn Kìrìsìtẹ́nì ńgbà yẹn, the same mosque yìí náà ni wọ́n tún fi ń sọ̀rọ̀ sàríà ń sọ wípé ìlú Èkó ló yẹ kó jẹ́ central, ló yẹ kó jẹ́ headquarter. Gbogbo ọmọ Yorùbá, ìlú Èkó rè, ilẹ̀ Yorùbá ni. There is nothing tí èèyàn kan lè ṣe. Now, àwọn ọmọ Yorùbá tó wá nílùú wọn láwọn ò fẹ́ sàríà, kí wá lẹ́jọ́ mẹ́? Because ẹ bá rí ariwo yìí, just look at it. Wọ́n gbìyànjú lọ́yọ̀ọ́, wọ́n rí pé tọ̀yọ́ ò work, wọ́n lọ sípínlẹ̀ Èkìtì. Àwọn tìpínlẹ̀ Èkìtì dìde pé àní gbà, kò sí tó jọ, kó tó di pé ọba pa láṣẹ fún wọn pé gbogbo ẹni tí bá gbogbo ẹni committee àti committee náà bá gbé kalẹ̀ pé kí wọ́n tètè túká kíákíá kó tó di pé wọ́n paná sàríà nípínlẹ̀ Èkìtì. Now, Èkó ni wọ́n tún dé báyìí sí tí wọ́n tún ti sọ. Now, amókun ẹrù Nàìjíríà tó wá wọ́, ẹ má gbàgbé 2022, ìbò 2022, Muslim Muslim ticket, outcome ẹ̀ nílé tó rọ́pọ̀lọpọ̀ èèyàn dìde ńgbà yẹn, wọ́n takò, wọ́n ní ẹ̀rọ ni kò sí tó jọmọ́ bẹ́ẹ̀, kò sí kíní kan, kò sí kíní kan, but we been seeing the outcome now. Ó ṣe jẹ́ wá jẹ́rù àsìkò yìí làwọn pariwo sàríà, sàríà, sàríà. Kí ló kàn wá lẹ̀ Yorùbá pẹ̀lú sàríà? Tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pure Muslim ló wà ńbẹ̀, Nobody will against it. A ti mọ̀ pé yín ara yín, ẹ̀yin Muslim náà ni ó pè yín ni. Kéèyàn kan wá lọ Saudi sí, kó ní ká má lo sàríà mẹ́, ṣe rí pé wọ́n ènìyàn yẹn ó kọjá ìyá ara ẹ̀? Àbí kéèyàn kan lọ Sàǹfàrà, kó ní ká má lo sàríà, kó kan wá. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ mùsùlùmí, and that is the fact. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ilẹ̀ mùsùlùmí. Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ pẹ̀lú population tó pọ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé ń bẹ ń bẹ̀ pẹ̀lú population tó pọ̀, Muslim náà ń bẹ ń bẹ̀. Now, báwo wá lẹ́yìn ṣe wá fẹ́ sọ pé ẹ fẹ́ máa dá òfin tí yín lò? Torí ẹ̀ ló jẹ́ kí n béèrè pé ṣé lórílẹ̀‐èdè kan wọ́n máa ń lórí sí òfin méjì ni? I don't just know. Ọ̀rọ̀ Nàìjíríà wọ́, ọ̀rọ̀ Nàìjíríà wọ́. That is the reason why tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a ṣe ń pariwo pé kí kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀ gbé. Àwọn tòkè ọya jọ ń pariwo pé kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀ gbé, kó ní solution sọ̀rọ̀ Nàìjíríà. Ṣó wá rí bẹ́ẹ̀ bá àbí ò rí bẹ́ẹ̀? Ṣó rí bẹ́ẹ̀ báyìí àbí ò rí bẹ́ẹ̀? They tried in Oyo State, kò work. Ekiti State, kò work. Likewise, wọ́n ti gbé dẹ́kun ẹ̀, the same mosque kan ti fẹ́ dájà lé ìjọsìn. Tí ìbá sọ pẹ́lọpẹ́ pé àwọn èèyàn wọ́n sáré lo maturity, tó sáré lọ yọ bánà yẹ kúrò mẹ́, kí ni ìbá ṣẹlẹ̀? Ṣé outcome Muslim Muslim ticket kan yìí? Because mo kàn tí ẹ̀ jókòó, mo wá rò gan pé kí wá ló bí onísàrí àṣà. Ṣé ìlú ìkọ́ láti wà látijọ́ yìí ni? Ìlú yìí láti wà látijọ́ yìí náà tó ní kálukú ń ṣe. Èmi rántí gbà táwa wà kéékèèké, tá ìjọ ọmọ kéékèèké, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ̀ lè dá wa mọ̀ yàtọ̀. Bọ́ bá ń sọdún mùsùlùmí, gbogbo wa ó jọ ṣe kí ni, àjọ máa jẹun pọ̀ láàmú yájúlé ara wa, a suspect ara wa, àwọn mùsùlùmí pé wọ́n ń sọmọ ìyá wa. Bọ̀ ń sìn, wọ́n ti bá a débi wípé mùsùlùmí àti mùsùlùmí nìkan ló mọ ìyá. Ìwọ tó bá ti ń ṣe mùsùlùmí, ó ń sọmọ ìyá wọn. Now, wọ́n àwọn òde ló dáná kínní ilẹ̀. Ẹ padà sọ́dọ̀ àwọn olúwo, múfùtí ìwó, gbogbo wọn, all of them are working together. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọmọ ìlú, gbogbo ọmọ ọkọ Yorùbá, we have to stand up, we have to stand up pẹ̀lú ẹnu kan. Èdè wa gbọ́dọ̀ ṣọ̀kan. Sàríà ò gbọ́dọ̀ dúró lẹ̀ Yorùbá, kò dẹ̀ lè dúró. Ìjà ò sí mbẹ̀. Ẹ bá fẹ́ lo sàríà bíà, a ti mọ̀ pé pure ìlú mùsùlùmí ni. Àwọn ìpínlẹ̀ kan náà dẹ̀ wà lókè tó jẹ́ pé a ti mọ̀ pé majority of them, wọ́n fẹ́ẹ́ lè sọ pé 99.99% wọn, they are Muslims. Irú àwọn àwùjọ yẹn, ẹ lọ lo sàríà mbẹ̀. Bọ́ ilẹ̀ Yorùbá tí Kìrìsìtẹ́nì yapa, táwọn ẹlẹ́sìn àbáláyé yapa, ẹ wá fẹ́ gbó straight yín lé àwọn tó kù lórí, kò lè wọ́ọ̀kì. Inú mi kàn ti ẹ̀dùn wípé ìmáàmù ilẹ̀ Yorùbá ń jò ní náà, bàbá yẹn náà jáde, wọ́n dìde, wọ́n nílẹ̀ Yorùbá ni wọ́n ń pe bí pé bẹ́ẹ̀ yẹn kan bá lóun gbé sàríà dé sí i, pé òun fẹ́ jẹ́ kí sàríà láfẹ́ ká máa lò, bí ìgbà téèyàn fẹ́ dá wàhálà alẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí, pé sàríà ò lè wọ́ọ̀kì nílẹ̀ Yorùbá. Ṣebí Muslim ara wọn ni bàbá yẹn, àbí àṣà ní sọ pé àbọ̀ ti lọ kó fún bàbá yẹn náà ni? Because I don't just know. Àwùjọ tá a ti wà for years, lẹ́yìn kan wá dé lọ́sàn-án gan, ẹ wá pariwo sàríà. Ariwo tẹ́ mọ̀ gbọ́ sàríà, ẹ bá rà fáyẹn bó ṣe múra kankankan, sàríà, sàríà bo, sàríà bo. That's one of the reasons why táwọn èèyàn ṣe ń pariwo pé Nàìjíríà ò lè work. Báwo ni ìlú kan ṣe máa wà tẹ́mọ̀ lo òfin méjì, òfin méjì nínú ìlú kan, tẹ́láwọ̀ kan lè máa lo òfin wọn? I don't just, kò yé mi. Ẹnu káwọn ẹlẹ́sìn àbáláyé náà dìde ni, bóyá Ògún náà làwọn máa pè tí wọn wọ́n á ya pè ní kankan. Àwọn Kìrìsìtẹ́nì náà dẹ̀ dìde. Mo dẹ̀ rántí lọ́dún 2016, àwọn honorable kan náà tí wọ́n jẹ́ Christian, wọ́n make ọ̀rọ̀ yẹn náà ní House of Assembly. Àwọn mùsùlùmí náà sáré, àwọn bíi emir Sokoto àbí Sultan Sokoto, àwọn náà sáré dìde pé kò sí nǹkan tó jọ. Ẹ wá yá ń sìn, Àwọn èèyàn wá láwọn ò fẹ́ pélé Yorùbá náà ń pè bí ẹ wá rí wọn bí ọ̀tá. Àwùjọ ilẹ̀ Yorùbá ò sàwùjọ mùsùlùmí. Kìrìsìtẹ́nì ń bẹ ńbẹ̀, mùsùlùmí ń bẹ ńbẹ̀. Ibi tó bá jẹ́ pé pure Muslim nìkan, ẹ̀ nobody will talk, ta ló kẹ̀tẹ̀ fẹ́ against ẹ̀? Torí ẹ̀ ìlú Èkó tún làjẹ́ndà tó kàn gbogbo ọmọ Yorùbá. We have to wake up, we have to wake up. Ntọ́kàn máa ń dùn mí ni pé ẹ máa rí báwọn olóṣèlú wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń fi style style campaign. Ẹ ní rí wọn kán ṣe kán jáde kán against ẹ, torí pé kíni, torí pé wọ́n ń fẹ́ ìbò. Ṣùgbọ́n ìdí nìyẹn tí mo ṣe gbóṣùbà kárí fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà yẹn tó sọ pé òfin Nàìjíríà nìkan ló mọ̀, wọn ò lè gba òfin míì láàyè nípínlẹ̀ Ọ̀yọ́. Inú mi dẹ̀ dùn sí tìpínlẹ̀ Èkìtì náà, àwọn bàbá yẹn dìde. Èkó ló wá kù báyìí, gọ́fúnà ìpínlẹ̀ Èkó náà gbọ́dọ̀ sọ̀rọ̀ sódà wọn ní dá wàhálà lẹ̀, wọn sì ní dàlú. Torí mi ò tí ì orílẹ̀-èdè tó ti ń lórí sí òfin méjì mẹ́ta àfi ti Nàìjíríà yìí. Àfi ti Nàìjíríà yìí. I don't understand. Kórílẹ̀-èdè kan wà. No, àwọn tó sọ pé ìlú kan, when we are talking of nation, à ń sọ̀rọ̀ lórí àwọn ẹ̀yà èèyàn kan, èdè wọn ìkan ni, ìròrí wọn ìkan ni, ìmúra wọn ìkan ni, ìsọ̀rọ̀ wọn ìkan ni, àṣà wọn ìkan ni. That's why that's why Nàìjíríà ò ń ṣe, kì í ṣe nation. It's not a nation. Ọ̀pọ̀lọpọ̀ nation ni wọ́n kó jọ sínú Nàìjíríà. That is why tí nǹkan ò fi ṣiṣẹ́, tí ò dẹ̀ ní fi ṣiṣẹ́. Because bàbá àwọn kan bá ń jáde ṣe fún àwọn fẹ́ ṣe lọ, àwọn fẹ́ lo sàríà níbi tí Kìrìsìtẹ́nì wà. Ṣé Kìrìsìtẹ́nì ò gbà? Kìrìsìtẹ́nì ò ní gbà, àwọn ẹlẹ́sìn àbáláyé ò sì ní gbà. Fún díẹ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú must come out tonight káwọn náà sọ̀rọ̀ báwọn ìpínlẹ̀ tó kù ṣe sọ̀rọ̀. Ẹ má gbàgbé mo sọ nǹkan kan síwájú. You can google what I'm saying. Ẹ google ẹ wípé mosque tí wọ́n ti Lagos Mosque, Central Mosque in Lekki that pasted "Jesus is not God" banner. Ẹ máa rí tí ìbá sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tètè tẹ bọ́tì ìgbà ẹ̀mí, kí ni gbogbo eléyìí? Níta yìí bá gbàgbọ́ ní ti tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gbàgbọ́ kò kàn mí. Níta táwọn ẹlẹ́sìn àbálẹ́ bá gbàgbọ́ kí wọ́n gbàgbọ́ kò kàn mí. Níta àwọn Kìrìsìtẹ́nì bá gbàgbọ́ kó ní kálukú máa ṣe tiẹ̀. Bọ̀ èwo ní kẹ́ ẹ fẹ́ máa impose ti yín lé àwọn nǹkan lórí? Ṣé mùsùlùmí nìkan ní bẹ́ẹ̀ lu Èkó ni, àbí kí ni wàhálà sàríà? Kódà ẹni tó jẹ́ JAMB registrar, ṣe mọ̀ báwọn agbẹnusọ fún àwọn Muslim council kan tẹ́lẹ̀, àwọn náà tún support pé sàríà must work. Sàríà must work ń bo? Kò lè ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, kò lè ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, kò lè work. Bẹ́ẹ̀ ni, torí àwọn ọmọ iṣẹ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Saudi ni. I don't just know. Àbí báwo lórílẹ̀‐èdè kan ṣe máa wà táwọn ọmọ òfin méjì tẹ máa fáwọn kan lórí ọ̀fẹ́? Kò yé mi ní o. I don't understand. Àwọn kan náà dẹ̀ dìde láwọn náà fẹ́ gbòfin àwọn ẹni kò sáyè. I don't just understand. That's the one of the reason why tó fi jẹ́ pé lọ́rọ̀ Nàìjíríà o, kó tó lè lójútùú, Ọlọ́run gbọ́dọ̀ dọ́mú yẹ́ gbé. Tọ́lọ́mù ò bá dọ́mú yẹ́ gbé, bí ìgbà téèyàn kàn ń sún ọjọ́ bí síwájú lọ́rọ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí o. Wọ́n ní sàríà pé ìlú Èkó gan ló yẹ kó jẹ́ headquarter sàríà o. Kílẹ̀ yìí èèyàn, kílẹ̀ rí sí o? Gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Sanwó-Olú, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. The same mosque tí wọ́n gbé "Jesus is not God" sí ní Lẹ́kí ń ní, táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ pariwo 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 kí wọ́n tó lọ yọ, inú mosque náà lọ́tún ti ń sọ̀rọ̀, lọ́tún ti fẹ́ dá wàhálà mi lẹ̀, because bí ìgbà téèyàn fẹ́ dá wàhálà lẹ̀, ṣé ariwo táwọn èèyàn ń pa ṣé ariwo táwọn èèyàn ń pa yẹn náà kọ́ ló wá dé tó nǹkan ló dé? Àbí kéèyàn wá gbé law ti Saudi Arabia kí wọ́n fẹ́ gbà ẹ get so lè wọ́, kò lè work, kò lè work. Àárín àwọn tó bá jáwùjọ mùsùlùmí lẹ ti lè lò ó. Èmi lè kó ní Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, ní gbogbo àwọn ìpínlẹ̀ yẹn kò lè work. Ọ̀ṣun kò lè work. Sàríà ò lè dúró. N tó bá wù anybody kó ṣe, torí àwọn àwùjọ yẹn kì í ṣàwùjọ mùsùlùmí nìkan, àwọn ẹlẹ́sìn mi wà mẹ́. Oníkálukú dẹ̀ free láti ṣẹ̀sìn ẹ̀. Wọn ní kóníkálukú mọ́ ṣẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n ẹ mọ́ wàá impose constitution ti yín lé àwa lórí. Tàbí ilẹ̀ Yorùbá níbí náà, Alàgbà Báyọ̀mí Ayọ̀dèjì, ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè, bí ìṣẹ́jú bíi mélòó díẹ̀ ló kù. Ẹ̀wọ̀n tó ń sọ pé mi ò ní pẹ́ lórí ètò, but bí mo ṣe rí kinní yẹn, ẹ̀mí mi sọ̀rọ̀ lé lórí. That's why tí mo ṣe mọ̀ pé let me just say it. Ọjọ́ tá a bá rí bí níbí wọlé, kò lè ṣe kí ni, kò lè work, kò lè work. Káwá dìde, káwá lọ Saudi àbá lọ Sàǹfàrà, aláfẹ́ lọ ìbọ́sì lọ́ọ̀ tí wà kan ní ẹ̀rọ kéèyàn ti kọjá ìyá rẹ̀ nìyẹn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Òfin Saudi náà lọ kí àwọn afẹ́ ìpòsẹ̀ lè wa lórí Nàìjíríà. Why must you gbé sàríà wálẹ̀ Yorùbá? Ṣé Nàìjíríà ò ní constitution tí wọ́n ń lò ní? Ṣé wọ́n ní constitution tí wọ́n ń lò yẹn, kí wọ́n mọ̀ ló lọ́nà? Sáàrin ìlú mi lẹ́wà ní, sáàrin ìlú mi náà. Àbí bóyá yìí dẹ̀ ti gbọ́ rí, bóyá yìí ti gbọ́ rí orílẹ̀-èdè tí wọ́n ti ń lo òfin constitution méjì. Nàìjíríà wọ́, kò work. Nàìjíríà wọ́, kò lè work. Ṣé bá ṣe mọ́ bá lọ rè, bá ṣe mọ́ bá lọ rè, táwọn kan mọ̀ rí ni pé torí pé mi ò ti ń ṣe mùsùlùmí sí mi ò ń ṣẹlẹ̀ àwọn ìyá àwọn. Ìdílé wo lẹ máa dé nílẹ̀ Yorùbá tẹ́ẹ̀ ní rí Kìrìsìtẹ́nì, tẹ́ẹ̀ rí láwọn ẹlẹ́sìn àbáláyé? Now, torí pé bóyá torí káwọn yẹn wàá ṣẹ̀sìn tèmi ń ṣe, kí wọ́n sọ pé wọ́n ń ṣe èèyàn mímọ́. Ah ah, sọ́lọ̀ náà dẹ̀ sọ́lọ̀ wa ló wá kọ́ wa bẹ́ẹ̀. Èmi rò pé fẹ́ lọ́lọ́ mú wa ni, fẹ́ ọmọ nìkejì rẹ bí ara ẹ̀. Àbí ta ni ò dẹ́ṣẹ̀ rí? Nígbà tá a sọ pé èèyàn kan sí èèyàn kan wùwà kan, èèyàn kan ṣe kíní kan báyìí, á lọ gé lápá, gé lẹ́sẹ̀. Àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ náà tì nígbà yẹn, woman tí wọ́n sọ̀kúta pa, kí ló tún pè Deborah náà, gbogbo ẹ̀ ṣe rójútu ẹ̀ ẹ̀rá ṣe bí ayé ẹ kàn ráwọn case yẹn, ṣe bẹ́ẹ̀ tí wọ́n lórí ẹ̀. Ṣé irú àwùjọ yẹn wá láwọ́ wà gbé kalẹ̀ lẹ̀ Yorùbá? No, kò lè work, kò lè ṣe kí ni, kò lè work. Nílẹ̀ Yorùbá wọn, sàríà ò lè ṣe kí ni, kò lè work. Kí wọ́n tètè gbójú mẹ́, torí àwọn ọmọ onílùú ò ní gbà. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni wọ́n pè bí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà. Wáyé tá a máa lọ borrow constitution ìlú kan wáyé kó ṣe láwọn ọmọ ìlú kan náà, kò lè work, kò lè work. Kí gómìnà ìpínlẹ̀ Èkó káwọn náà tètè sọ̀rọ̀, torí àwọn bàbá wa pèdè kan, wọ́n ní díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ṣe kéde ní wọ́n gbà ibi títí ń bẹ̀rẹ̀ lọ́rẹ̀. Wọ́n gbé tì nípínlẹ̀ Ọ̀yọ́, kò work. Wọ́n gbé lọ sékìtì, àwọn tèkìtì yarí, tèkó sì ni wọ́n tó ti ń pariwo ẹ̀ báyìí, tí wọ́n kàtẹ̀ tó ń gbà débi pé ìwọ tó bá ti olóṣèlú tí ò bá ti bá kọwọ́ bọ̀wé láti gba sàríà láàyè, ẹ má dìbò fún. Right, oníkálukú náà ló ní right láti exercise yẹn tó bá fẹ́ dìbò, kò sẹ́jọ́ nù yẹn, ìyẹn ọ̀pọ̀ tí ẹ̀ kàn mí. Ṣùgbọ́n what we are saying ni wípé ilẹ̀ Yorùbá níbí, kò sí ẹ̀sìn kan tó lágbára ju constitution Nàìjíríà lọ. Àbí ṣebí constitution kan wà tán ló ń lò Nàìjíríà, 1999 constitution ó wà tán ni wọ́n ń lò Nàìjíríà. Now, èmi wàá mọ̀ òfin méjì wà àbí Nàìjíríà ló ti rí òfin méjì nínú ìlú kan, constitution méjì in a country. Ṣebí constitution kan ló máa ń guide ìlú kan, but ní Nàìjíríà sí wọn ló ti di méjì, tó lọ́wọ́ ní bẹ́nu Nàìjíríà constitution wípé kan fàyè gba sàríà, according to nǹkan tá a fà yẹn sọ, according to nǹkan tá a fà yẹn sọ. Now, constitution méjì nínú ìlú kan, ẹ wá nílùú yẹn máa tó, ẹ wá nílùú yẹn máa tẹ̀síwájú, ẹ wá ló máa tẹ̀síwájú. Now, àwọn tí wọ́n wá dìde nígbà yẹn tí wọ́n ń pariwo Pé Muslim Muslim ticket ńgbà yẹn pé yóò lẹ́yìn. Ẹ wo gbogbo wọn báyìí, àwọn tó dìde nígbà yẹn tí wọ́n pariwo, tí wọ́n against them politically, wọ́n ti sọ wọ́n lẹ́nu arinlẹ̀. That's Nigeria for you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.